Omi tuntun tìrú ẹja tuntun wọnú odò ẹtún máa gbọ́.
Ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀.
Omi tuntun tìrú ẹja tuntun wọnú odò ẹtún máa gbọ́.
Ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀.
Aráyé wa wòran wa bí kìíní ọ̀hún ṣe ń gúnrégé. Ájì Àyìnlá ń gbọ́rin dúró, Adéwọlé Àyàn, Adéwọlé ìlú, ó ń lùlù tó fáráyé nù.
Ẹ jẹ́ ká mi àbá fàájì bọ̀.
Ayé ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀. Aráyé wa wòran wa bí kìíní ọ̀hún ṣe ń gúnrégé. Bàbá Káyọ̀máyọ̀, ọ̀rẹ́ ọmọ wúrà mọ́tò ní la fẹ́ wá o.
Ẹ̀yin tẹ̀gbá kí yín.
Tàlá mọ́tò wé fújò alájà tiwa ni. Níbi tájà náà kú fẹ́ tẹ̀tẹ̀lẹ̀ o, níbẹ̀ lọ́mọ ẹranko gbẹ́ǹjẹ̀ ń wò.
Ẹ jẹ́ ká mi àbá fàájì bọ̀.
Àyìnlá ẹ jẹ́ ká máa bá fàájì bọ̀. Aráyé wa wòran bí kìíní ọ̀hún ṣe ń gúnrégé. Àwùrọ̀ kejì ló tún dé lágbálẹ̀ ọgbọ́n.
Àwọn méjèèjì wọ́n sọ báyìí lákì
Ìkọ́bí nílé orin.
Àwọn òun kọ́pì wọn, ọlọ́n kọ́pì wa.
Ìkọ́bí nílé orin. Ọkọ̀ táwa Júdà o, eégún mọ̀gọ́jí. Ọkọ̀ táwa Júdà, eégún mọ̀gọ́jí. Ẹyẹ ò lè rọ́ nínú àgbọn bùnmú rárá.
Kókókókó ní Yorùbá gbogbo.
Àyìnlá mi adúkọ̀rọ̀, ṣébẹ́ ní kí à ń wí ó ti dé.
Tẹ̀sán ó ti dé, fàájì òpin ọ̀sẹ̀, ìgbádùn ń bọ̀.
Àyìnlá ọkọ̀ fún sátú. Onílùwàlà ẹ̀ ò gbáhùn dáadé wọlé ń wí.
Ẹ kò lójú títì o, lójú títì o,
Onímọ́tò ń bọ̀. Ó ti gbé kejì dànù Àlàó Adéwọlé dé. Ayé ẹ bá mi gbà tẹ́wọ́.
Wájí Àyìnlá pẹ̀ládé wọlé alùjọ kọ́.
Wọ́n ti máa ń já sí fún yín.
Ohùn mi ẹ farabalẹ̀.
Bàbá náà tí ò bá farabalẹ̀ á fara gbẹgbà.
Àgbà tí ò farabalẹ̀ afaragbẹ́gbá. Anígilájẹ́ ò ṣe bínú sí. Àtirátẹ̀kù ẹ̀jẹ̀ ká mi àdírẹ́mì nǹkan ti dẹ́kù.
Nínú àsìkò yìí
Gbogbo wa ní ó ṣoríire.
Nínú àsìkò yìí
Gbogbo wa ní ó ṣoríire.
Ewé
Tí mo wí níjọ́ yẹn.
Ewé
Ewé tí mo wí níjọ́ yẹn. Àrọ̀ wá sí tòótọ́ mọ́. Ìgbín oníkọ́ kájàlá.
kọ́lé kó má kún tán.
Bí pé ká ẹ fẹ́ máa gbọ́ lọ àbí ẹ tún gbélé ká tó kọ́.
Adéwọlé padà dọ́mọ tuntun o. Àyìnlá padà dọ́mọ rẹ̀. Adéwọlé padà dọ́mọ rẹ̀. Ẹ bá ń gbé mi jẹ̀jẹ̀ kẹ́ gbé mi jó láyé. Tá bá ń gbé wa gẹ̀gẹ̀ kẹ́ pọ́n mi lé láyé. Tá bá rọ́mọ tuntun wá darí ọ̀. Àdìsá tá bá rọ́mọ tuntun wá darí ọ̀ o. Àyìnlá padà dọ́mọ tuntun.
Àyìnlá padà
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ fẹ́ ká láti dá dúró báyìí torí ẹni kó àwọn náà filẹ̀ torí bí náà ṣe gidi àwa náà kò jẹ́ ó yàtọ̀ pátápátá sí nǹkan tó wà lórí afẹ́fẹ́ mọ̀.
Dọ́mọ tuntun.
Káàkiri la máa ń lọ, bó jẹ́ fújì a ti sọ fún yín níbẹ̀rẹ̀ ètò, bó jẹ́ àpàlà, bó jẹ́ wéré, bó jẹ́ kò sí ìta ní fún yín. Bẹ́ẹ̀ ni ó lé ibi tá a gbà ó lé lérò pé ah bẹ́ẹ̀ ni bàbá wa Àyìnlá Ọmọwúrà bàbá la gbé wọlé lé ní. Ẹ̀yin tẹ̀gbá a tún ti dé o, ṣàlàáfíà ni gbogbo olólùfẹ́ nígbàdìgbò ní pátápátá pátápátá la kí a kó àṣekù ọdún, ẹ̀mí wá ṣe ọ̀pọ̀ ẹ̀. Ẹ̀yin náà rí i pé lọ́sẹ̀ tí ó kọjá yẹn gangan sọ ẹ̀ kutuku ṣe kí ni ó bu gidigidigidigidi ìjọ pọ̀. Yálà jọ Jímọ̀ àlejò Sátidé, ijó yìí ti pọ̀ jù títí tí ijó oríṣiríṣi. Ẹ sì máa rí díẹ̀ náà nínú ìtẹ́ owó yìí náà, báwo yẹn ṣe kí ni bó ṣe mú ijó lọ gidigidi, bó ṣe ṣe àtàgbàlagbà àtọmọdé àti gbogbo èèyàn pátápátá káàkiri ní láti Ìbàdàn o, láti Abẹ́òkúta o, láti Ìlọrin o, láti Oǹdó, láti gbogbo ibikíbikíbi. Inú yín dùn pé inú wa dẹ̀ dùn pé a kó fún yín, ẹ̀dẹ̀ kó jẹ, adúpẹ́ lọ́wọ́ yín, inú wa máa dùn, inú wa ò ní bàjẹ́. Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀ ní ìfàájì òpin ọ̀sẹ̀.
Lórí amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa, amóhùnmáwòrán tiyín, amóhùnmáwòrán tó ń sọ, ẹ mọ̀ pé ètò tó ń sọ náà lélẹ̀ pẹ̀lú àwọn tó ń sọ ẹ̀ kí bàbá sọ pé fàájì ẹ̀ ṣàyẹ̀ kí ni kó máa lọ bẹ́ẹ̀. Èjìrẹ́ yìí làwọn ọba ọmọ bàbá onífàrídà, bàbá onífàìzà àtúntì dé, a ṣe máa ń dé àgbààgbà labato lé ní àgbààgbà labato. Brọ́dà mi náà wà lẹ́yìn bíi tọ́pọ̀lẹ́ rò ní dàrú. Ọláwálé ọmọ tẹ̀wọ́ ẹ wà ń bì gbogbo iṣẹ́ nígbà gbogbo yín pátápátá là ń kí iná ẹ̀yin tí ilé agbára náà à ń kí yín pé gbogbo wa ṣàlàáfíà. Ẹ̀yin tí ilé ẹ ti rẹ́ẹ̀dì ẹ bàbá ẹ aláti sọ̀rọ̀ díẹ̀ torí pé ní Àyìnlá Ọmọwúrà lẹ́ni. Adúpẹ́ lọ gbogbo yín pátápátá tẹ̀ ń wà á sì fún yín tọ̀ díẹ̀ nípa bàbá Àyìnlá Ọmọwúrà. Ṣé mo pé Abẹ́òkúta lọ́dún bàbá sí ní Ìtòkò, àmọ́ nínú ìtàn aka pé bàbá jẹ́ ẹni tó burú gan, àmọ́ alágbẹ̀dẹ ni bàbá Àyìnlá Ọmọwúrà. Ìyá wọn náà olórin ni wọ́n. Bàbá jàgídíjàgan ni bàbá. Bàbá wọkọ̀ ayọ́kẹ́, wọ́n burú, wọ́n sọ pé wọ́n dẹ̀ ní Ògún ṣe kí ni Ògún pọ̀. Wọ́n ní bàbá ò gbà rárá. Àmọ́ nǹkan kan tá a lè mú kúrò lẹ́nu bàbá yẹn ni pé Ọlọ́run fún wọn ní ẹ̀bùn orin, ẹ̀bùn yìí pọ̀ tí ò sẹ́nì kankan tó lè yọ kúrò. Wọ́n ní bàbá dẹ̀ ṣe kí ni bàbá gbádùn ayé kan tó kú gidigidigidi ni. Àmọ́ àwa ní ká mú àwọ̀ yìí wá ká tún gbé lọ sókè díẹ̀ fọ́wọ́n bàbá ọ̀ màmá ń pé kẹsí kí ni tẹ bá ń sọ nípa ètò ìdámọ̀mọ́ lọ́wọ́ yìí, ètò yìí ní kẹ́ máa wò la ṣe gbé wá fún yín lè ní. Nínú àwo tí à ń yànnàná lè ní pé omi tuntun rú yìí, ó jáwọ́ kan jẹ́ pé àwa jókòó wò ń pé àwo tó jiná gidigidi ni. Nínú àwo iná bàbá ti wọlé, bàbá tún wá ń kí àgbààgbà olórin míì nínú àwo yìí, Yusuf Ọlátúnjí. Bàbá ti papòdà nínú àwo yìí, bàbá kí wọ́n gbọ́dọ̀ mọ̀ kẹ́yìn bàbá wa náà máa retí pé ẹ fẹ́ gbé, a máa fún yín gbọ́, ẹ farabalẹ̀ gan ni, ẹ má rí láwálá fílẹ̀ kẹgbọ́ tó dé gbé kí ni àgbà olórin náà ni Yusuf Ọlátúnjí náà ẹ gbọ́. Àwọn ìfẹ́ lódù club ń bẹ̀, èmi kàn tẹ̀ jókòó bí bàbá ṣe flow ń bẹ̀ yẹn, mo gbádùn ẹ̀, kọ́ wá sáré yà síbẹ̀ náà. Ẹ bàbá dẹ̀ tó wá ṣe kí ni àwọn panṣágà yín tẹ́gbẹ̀ yín ṣe rọ́nsrọ́ns, bàbá bá yín sọ̀rọ̀ ń bì náà kí bàbá tún tó wá gbá àwọn ọ̀dọ́ kó tó gbà á mọ̀ rẹ pé so ó kún gidigidi gan. Ẹ̀yin kí ni ẹ̀dẹ̀ máa gbádẹ̀ bá ṣe máa ń ṣe. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ kópa nínú ọ̀sẹ̀ tó kọjá ń pé tí ijó yóyò ta ṣe fún ìrọ́pọ̀ ta ṣe. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Tẹ́ bá rántí ní ọ̀sẹ̀ tó kọjá, a ní ijó tó bá da jù, ijó tó bá da jù, a kàn máa mú ijó kan ni, adé ṣe kí ni adé fún ní 5,000. Àwọn ọ̀gá wa tó jẹ́ wọn aláṣẹ lè ṣe amóhùnmáwòrán nígbà tí wọ́n wá wò pé àwọn èèyàn ti jójú nkíní, àwọn èèyàn dẹ̀ ti lo dátà wọn, kò ní ìdá kó jẹ́ pé èèyàn kan péré ni, ẹ jẹ́ ká pín kínní káàkiri. A ní ọ̀pọ̀ wọn nìyẹn, a ṣe bẹ́ẹ̀ náà nítorí pé kíni ẹ̀yin olólùfẹ́ wa, torí yín la ṣe wà. Ìyẹn jẹ́ wípé èèyàn kan, èèyàn méjì, èèyàn mẹ́ta kọ́, ẹ̀yin tẹ́ máa gbà láti tẹ́ ṣe ijó yóyò àti rọ́pọ̀pọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá yẹn, wàhálà yẹn tó 30 tí nǹkan kan máa dé sórí àkáǹtì yín. Ẹyọ kan lásán o, àmọ́ àti wáyé padà gbà ìjíròrò òyìnlá láwálẹ̀, má ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kó kárì torí ẹ̀ káàkiri lẹ máa gbà láti lórí fún ọ nítorí pé kí ni ẹ kópa.
Àwọn náà wà ní kọ̀bí 18 nígbà 18 years.
Wọ́n rí alábẹ́ òkúta. Ogun lágbèrè lánàá.
Bá jìnnà ti rí
Báyà oníwọ̀ kì í parọ́. Tó bá yá oníwọ̀ kì í parọ́.
Gbogbo yín ẹ bá wa kẹ̀kẹ́ jó. Ẹ bá wa kẹ̀kẹ́ jó. Kẹ̀kẹ́.
Eh?
Ìyábọ̀dé, ẹ mú jókè máa.
Yo, yo, yo. Ajajajaja, ó yà máa mújó gidi gan. Ọ bàbá mi ní sọ fún ọmọ ọbẹ̀ pé ẹ̀yin ṣe jójó yìí rí ijó yẹn tí yẹn ṣègùn òní tó ní ká àtàgbàlagbà fún ọ̀gá. Ọlọ́run ṣètò fún ọlọ́pọlọ ẹ̀ kò ní dàrú, kò dẹ̀ ní bàjẹ́ fẹ̀yìn tẹ́ ò wá náà. Á wà á kí gbọ́n orúkọ tẹ bá gbọ́n bí gbogbo yín lè máa gba pẹ́kẹ́ pẹ́kẹ́ lórí fóònù yín káàkiri ní àápín kó lè débẹ̀. Akí Ọlárẹ̀wájú Ibrahim Saheed láti ìlú Ìlọrin, pakam ó máa dáhùn torí nǹkan tẹ ṣe tẹ kópa yẹn. Màmá wọn Lárẹ̀wájú láti Jẹ́bà ẹni Kwara, màmá náà ramújó pakam ó máa jábọ́ ó ṣùọ̀ nígbà tí ni. Mínísítà Ayọ̀lá Adéjùmọ̀kẹ́ láti Abẹ́òkúta, bó tẹ̀ pé ẹ̀yin òjò àmọ́ orin yẹn ẹ̀kọ́ ń mì, ẹ̀kọ́ sáà ń mì ká orin lélẹ̀, ẹ̀kọ́ sáà ń mì, ó sáà ń wọnú ọpọlọ yín gbé kínní pakam náà máa jábọ́. Moshood Abdulaziz láti Òmù Àrán, wọn ti gbóná nìyẹn. Ijó yìí pọ̀, ẹ̀yin náà máa ṣe kí ni, ẹ máa gbà nǹkan. Yusuf Ọlánìwájú láti Ìbẹ̀jú Lẹ́kí, ijó yìí náà pọ̀, ẹ gbà nǹkan bẹ̀. Ìyá wa Ibrahim Silifat látòmù Àrán, yé màmá àbákọ̀ọ́ra ń mì, àmà ń mì, màmá ń mì, àmà ń gbọ̀n pé ijó ẹ̀ kọ́tà wà ń bí náà nìyẹn, kí ni ilé máa dín inú òde ìbàjẹ́ lágbára Ọlọ́run. Amos Mọ́lẹ̀ látàbẹ̀kọ̀, ẹ̀yin tẹ̀gbá, ẹ̀yin náà máa gba kankan. Comrade Akínyadé Ganiyu, ẹ rí fídíò yìí, bàbá wọ jàlábíà funfun báyìí, àgbàlagbà ní bàbá, bàbá mújó gidigidi, bàbá mújó gidigidi, bàbá mújó gidi, inú wa tún dìbà sí bàbá yìí tún lè mújó báyìí sí. Bàbá comrade, ẹ gba paka, mo ti bá yín sọ̀rọ̀ lórí WhatsApp, adélágbára lọ́wọ́. Adélé Johnson látòṣogbo, ẹ̀yin náà máa gbà. Mrs Balógun látàbẹ̀kúta, màmá yìí tẹ̀ wá fún ni wọ́n ń jẹ òkèlè ni. Àwọn bọ́ tí ń jẹ òkèlè, wọn ò gbójú wọn kúrò rárá, wọ́n ṣà ń jẹ tó ṣà ń jẹ àti gbójú kúrò bẹ́ẹ̀ lọ ń tà ń jẹ òkèlè. Adúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀kù. Akíndé di Jamiu, ìwọ náà Gbàkàmàdó. Ògúndáre Bùsùlù láti Oǹdó, ẹ gbà nǹkan. Gọ́vnọ̀, nígbà tí mo bá bàbá sọ̀rọ̀ lórí WhatsApp tí mo ní bàbá ní Mr Fasasi lórúkọ, bàbá wa ní àmọ́ kí fi gọ́vnọ̀ sí. Gọ́vnọ̀ Fasasi láti Ìjókòó, bàbá jó wọlé gidigidi gidi, bàbá ní eléyìí, bàbá ẹ má wọrí, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún àwọn náà. Gọ́vnọ̀ Fasasi àti mọ́mí wa kí yín pákám, ó máa dúró lórí fóònù yín láìpẹ́. Àjàyí Ṣẹ́gun láti pé omi àwọn ti kú tọ́nu nìyẹn, akínyìn náà. Tóbi Lọ́ba dúró jayé láti Òmù Àná, ẹ̀yin náà máa gbà nǹkan. Adéagbo Tómiláyọ̀ láti Ògbómọ̀ṣọ́, ẹ̀yin náà máa gbà nǹkan. Yétúndé Ọ̀jọ́rá láti Ìjọra 7 Up lẹ́kọ̀ọ́ bí náà àti gbọ́ nǹkan, ẹ̀yin náà máa gbà nǹkan. Akí bàbá wa Aládàbà ní campus lẹ́kọ̀ọ́, bàbá máa ń bàbá ò kópa o, àmọ́ bàbá máa ń ṣàdúrà fún wa lórí ètò yìí pé ọmọ ò rí ètò tó dàbí eléyìí ń pé àwọn ti máa ń gbádùn. Bàbá yẹn jẹ́ kàn rẹ yín mọ̀ bẹ́ẹ̀ ṣe ń béèrè ń pé fàájì òpin ọ̀sẹ̀ ń lọ dọ́dọ̀ Jímọ̀, ń lọ dọ́dọ̀ Sátidé, aago 9 àárọ̀ lọ́jọ́ Jímọ̀, aago 9 àárọ̀ lọ́jọ́ Sátidé, á tún wá lọ lálẹ́ lọ́jọ́ Jímọ̀ láago 10:30, àtọ́jọ́ Sátidé náà aago 11. Bó o lè wò láàárọ̀ wàá wò lálẹ́, bó o lè wò láàárọ̀ wàá wò lálẹ́, kó tẹ̀ jí kókó relax. Ẹ tó ti ṣe wàhálà láti Monday, Tuesday, Wednesday, kó wá di òpin ọ̀sẹ̀ ó láti ṣe fàájì. Akin bàbá mi ẹ pẹ́. Fowóṣẹlẹ̀ Ọláyẹmí láti Àkúrẹ́, ẹ̀yin Tòǹdó, akínyìn náà, ẹ̀yin máa gbà nǹkan. Ọláyíwọlá Ayọ̀mídé Abíọ́lá láti Badagry nílùú Èkó, akínyìn nǹkan máa dún. Onílókè Kẹ́hìndé láti Yẹmẹtu nìbàdàn, àwọn tí Olúyọ̀lé Ìbàdàn, àwọn tí brọ́dà mi tó wà níbí náà nìyẹn. Ẹ̀yin náà máa ṣe kí ni, ẹ máa gbà nǹkan. Banila Adé ní Ibrahim láti Gbàgádà nílùú Èkó, ẹ máa gbà nǹkan. Ṣúkúrà Tọmọlára láti Orílẹ̀, àwọn tí Kwara Poly, ó gbọ́ nǹkan. Ọmọ yẹn lẹ́yìn tó wọ ṣòkòtò kíni ẹ̀, òun tẹ̀ kànyìn tó rà ní gbẹ̀gẹ́gbẹ̀gẹ́gbẹ̀gẹ́gbẹ̀gẹ́, ó gbọ́ nǹkan, ẹ gbádùn ẹ̀. Tàfíìkì Owólabí láti Mọ́nà tán nìbàdàn náà, ẹ máa gbà nǹkan. Ẹ̀yin tẹ́ fi nǹkan ránṣẹ́ pọ̀ délé lọ, àmọ́ oríṣiríṣi nǹkan ni. Èmi kàn send fídíò TV, èmi kàn send kínní ìjó la ní kẹjọ. Gẹ́gẹ́ bá ti sọ, èèyàn kan lánàá máa fún nǹkan ní ètò ńgbà tá à ń ṣètò, àmọ́ àwọn olórí iléeṣẹ́ àwọn aláyé ní pé ẹ jẹ́ á pín ní pé ọdún là ń ṣe, kó ní káàkiri náà lè ṣe kíni, kí wọ́n lè jẹ́ ńbẹ̀, kó lè gbà nǹkan bẹ̀. Gbogbo yín gbàgbọ́ ọ̀rẹ́ lẹ́ máa gbọ́, ẹ gbà láti lórí fún yín. Tó bá tún bá ṣe máa mú wá lóòrèkóòrè lélẹ́yìí, tó bá tún gba ìgbà òmìnira independence October 1, á tún wá nǹkan tá a máa ṣe fọ́wọn ọ̀dọ́ wa. Àtúnfi Kérésìmesì yẹn tẹ̀ máa yẹ kí ni ìyẹn máa ti gba gidi tá a bá ń sọ bí bá ṣe máa ń ṣe nìyẹn. Bàbá wa yìí lọ́mọ wúrà la ìyànnà lè ní ló sì ń lọ omi tuntun tuuru tẹ̀lé bó ṣe ń lọ, èmi gan gbádùn ẹ̀ ẹ́
Ẹ dáadáa ọmọ tuntun.
Àyìnlá padà dọ́mọ tuntun o.
Wọlé wọlé padà dọ́mọ tuntun.
Ìjọba bẹ́ẹ̀ bá ń gbé mi gẹ̀gẹ̀ kẹ́kọ́ mi lé láyé. Bẹ́ẹ̀ bá ń gbé mi gẹ̀gẹ̀ kẹ́ gbé wá gbọ́lá. Tábàárà mọ́ tuntun adarí ọ̀. Àyìnlá tábàárà mọ́ tuntun adarí ọ̀ o.
Mo sọ lẹ́ẹ̀kan pé nǹkan tó jẹ́ ká wò yìí kó jẹ́ ká tó fẹ́ yànnà náà ni pé ó kí ó jí gan. Bàbá tún wá kí àgbà eléré Yusuf Ọlátúnjí. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ gbọ́. Àgbà eléré ń kí àgbà eléré, kọ́lọ̀ bá mi fọ̀nù kẹ́ gbogbo wọn. Ẹgbẹ́ bàbá ṣe kí Yusuf Ọlátúnjí báńgà ní àgbà ẹ kò jẹ, ẹ má ti lọ fàájì òpin ẹ̀sẹ̀ náà ní à ń bọ̀.
Nígbà tí kúrá yọ́kẹ́lẹ́ wọlé, a ní kó gbowó ẹ̀yìn. Mo ní kó gbowó ẹ̀yìn owó nílé ní lọ́jọ́ Ọlátúnjí gbére o. Àrìnàkò dojú àlà o, ẹnìkejì ò lè bọ̀.
Ẹ ò rí bí kú ṣe wọlé ọ̀la.
Níbo ni kú bá ẹ tó fi rí ẹ pa? Níbo ni kú bá ẹ tó fi rí ẹ pa? Kí ló dé tó máa mà lékú lọ́wọ́? Àrìnàkò.
Yusuf Ọlátúnjí ni bàbá Àyìnlá Ọmọwúrà ń kí. Ẹ̀yìn àgbàlagbà ẹ̀ ń fìlì ẹ̀, ó ń wọlé. Ẹ jẹ́ kó máa wọlé, ẹ jẹ́ kẹ́ gbádùn ẹ̀ díẹ̀ torí àgbà àgbà olórin lọ́wọ́ méjèèjì kọ́ lọ́ọ́ máa fọ̀dún kẹ́wọ̀n.
Sùn pamọ́ kí ẹ o. Bàbá ṣe sùúrù ìrẹ́ akárì. Ọlátúnjí ti gbé gòjì ẹ̀ lọ ikú bọ́lá.
Ilé àlọ́kọ̀ ilé.
Ilé ayé lọ́jà ọ̀run nílé o bàbá o akọrin kì í lọ́jú pé olùgbàlà. Bàbá o akọrin kì í lọ́jú pé olùgbàlà. Ọmọ rere tó fi sílẹ̀.
Tó jáde láyé.
Ọmọ rere tó fi sílẹ̀.
Tó jáde láyé.
Ọlátúnjí ó mà jẹ́ bẹ́ẹ̀ bàbá lọ sọ́run. Ó mà jẹ́ bẹ́ẹ̀ bàbá lọ sọ́run. Ọ̀gá onífàájì akọrin tí lọ òwe.
Ọ̀gá onífàájì akọni ti lọ, Àyìnlá Ọmọwúrà ń júbà fún Yusuf Ọlátúnjí, ṣé ń gbọ́?
Mufuta wẹ́ mọ̀dé òyìnbó onírẹ́kọ́dù. Igi tó dára nígbó ẹ̀ mọ̀ pé kì í gbá nígbó.
Joseph ló dára lẹ̀.
Kì í gbá nígbó.
Joseph ló dára lẹ̀.
Onímọ̀ ìjìnlẹ̀.
Látúnjí.
Erin mi lókun ó ti lọ. Àjàó Látúnjí erin mi lókun ó ti lọ. Ta ni ó ṣe bí bàbá? Joseph Ọ̀gbágbálàkún.
Joseph ni bàbá ń jẹ́ tẹ́lẹ̀ kí wọ́n tó di Yusuf. Agbọ́nù tán pé Kìrìsìtẹ́nì ni bàbá wa, bẹ́ẹ̀ ni kí wọ́n tó yí padà sí Muslim. Òun lẹ́ ń gbọ́ yẹn.
Ó bí kú bá dé.
Láti ikú onígbà onígbà o.
Èyí sọ tẹ́lẹ̀, ẹni bá kan lómi ẹmu lọ. Ẹni bá kan lómi ẹmu lọ. Kẹ́kẹ́ sọ́kẹ́ àjà òkò olè jẹ́. Lójijì la gbọ́ pé ikú ti mú bàbá lọ o.
Lójijì la gbọ́ pé ikú ti mú bàbá lọ.
Kò sẹ́ni tí kì í hùn kó jẹran pẹ́ lẹ́nu òwe. Òfà ni ò jẹ́ kí ẹ
gbọ́.
Gbogbo ọmọ tó bí akúdélé bàbá yín.
Jáde lọ́dọ̀ ọ̀la, tàbí ọ̀la.
Ó màmá lọ. Gbogbo ẹgbẹ́ onífàájì o.
Bàbá ní gbogbo ẹgbẹ́ onífàájì, ó yẹ kẹ́ ṣe sàárà tó tó ńlá fún bàbá.
Ọlátúnjí kẹ́kẹ́ sàrà tó jọjú. Abẹ́kùbẹ́kù ó, ikú lòun ò gbẹ̀bẹ̀. Ikú mú gbajúmọ̀ bàbá eléré lọ. Abẹ́kùbẹ́kù ó, Àjàó ikú lòun ò gbẹ̀bẹ̀.
Yusuf Ọlátúnjí ní Àyìnlá Ọmọwúrà ló ń kì yẹn, kọ́ lọ́ máa forúkẹ́ gbogbo wọn.
Ikú lòun ò gbẹ́bẹ́, ó mú gbajúmọ̀ bàbá eléré lọ.
Joseph bàbá dájú nìyẹn.
Èmi wá gbàdúrà bàbá ṣe rárá kí àwọn ará Ìfẹ́lódùn Club Lagos chapter láyé ìgbà yẹn. Bàbá ṣàdúrà fún yín, bó dẹ̀ ṣe ń ṣe ẹ̀yin náà máa tẹ́wọ́ ẹni ọ̀la ní gbogbo wa, kò ní bàjẹ́ fún gbogbo wa. Ìfẹ́lódùn chapter ló máa ń lẹ́yìn ilé ẹ̀jẹ̀ àkójẹ agbára Ọlọ́run kò ní bàjẹ́ fún wa. Fàájì òpin ẹ̀sán náà ní lórí amóhùnmọ́rin nígbà tí èyí táwọn yànnà lè ní Àyìnlá Ọmọwúrà lómi tuntun ti rú òun lè ní yìí. Ẹ máa gbádùn lọ yín bàbá àti màmá wa.
Ikú lòun ò gbẹ́bẹ́, abẹ́kúbẹ́kú.
Ikú lòun ò bẹ̀bẹ̀, ikú mú gbajúmọ̀.
Bàbá eléré lọ.
Ó jẹ́ àlìájì mímọ sùúrù mi. Ọkọ tí Lífàtù wà wà nígi lájẹ́ Àyìnlá o.
Ẹ̀yin ti Ìfẹ́lódùn Club.
Ẹgbẹ́ ìfẹ́ lódùn wọ́n fọmọ yọ Lagos ti jákà wọn lọ́la lẹ́jẹ́.
Ẹgbẹ́ ìfẹ́ lódùn wọ́n yege gbogbo wọn
ló ti rí oúnjẹ yàtọ̀ sí pákó ọlọ́lá lẹ́jẹ́. Àyìnlá ọmọ Bọ́bọ́lá bàbá Kúdírátù òun ló lórí ẹgbẹ́ wọn.
Ẹgbẹ́ ìfẹ́ lódùn wọ́n yege
Gbogbo wọn ló ti rí oúnjẹ yàtọ̀ sí pákó ọlọ́lá lẹ́jẹ́.
Ẹ̀yin tẹ̀ ń wo fàájì òpin ẹ̀sán lọ́lá ní gbogbo yín, ẹ gbà bẹ́ẹ̀, orí yín wà bẹ́ẹ̀.
Kàbírù ṣíàmánu ẹgbẹ́ wọn ni ó.
Ẹgbẹ́ ìfẹ́ lódùn wọ́n yege
Gbogbo wọn ló ti rí oúnjẹ yàtọ̀ sí pákó.
Ọlọ́lá ni wọ́n.
Aliaji Mujiba Umoke òyìnbó nítayọ̀ bàbá ń gà ní Ìbálòkun lẹ́.
Ẹgbẹ́ ìfẹ́ lódùn wọ́n yege
Gbogbo wọn ló ti rí oúnjẹ yàtọ̀ sí pákó ọlọ́lá lẹ́jẹ́.
Tó ń wọlé yín bàbá yín, bàbá ṣe ń gbádùn ẹ̀ nǹkan tó ń ṣe náà, ẹ má rí ẹ má gọra yín.
Sálí bàbá Ramọ́ni òun lọ́tún ẹgbẹ́.
Ẹgbẹ́ ìfẹ́ lódùn wọ́n yege
Gbogbo wọn ló ti rí oúnjẹ yàtọ̀ sí pákó.
Ọlọ́lá ni wọ́n.
Àdìsá bàbá jákìyàtù.
Ẹ bá gbádùn bó ṣe ń lọ bẹ́ẹ̀ ń sìn, bàbá wa sáré tún yà sí bàbá ń sọ̀rọ̀ ń pa àwọn pàǹṣá ẹ tí mò ń kọ́ bàbá ń nù wọ́n lọ́rọ̀ díẹ̀ ń pé ìwọ ọmọbìnrin tó bá wà fún rẹ̀ lọ́pọlọ, àwọn tó ń gùn ẹ̀ ń gàràgàràgàràgàrà tó fi pé mo fine, mo fine, àìmí ni mo fine, mo fine jù pé tó bá tóbi kan tó bá pọ̀ ní dẹ́ lóhùn o. Bàbá ní gbogbo akọtẹ wá ń ṣe náà wọ́n tó ń lọ láti ibìkan sí ibìkan, ọkùnrin márùn, ọkùnrin 10 lòún fẹ́, lòún lọ, lòún bọ̀, kí ni èrè ẹ gangan, kí ló rí mú bẹ̀? Bàbá ní fẹ̀yìn obìnrin ẹ má jẹ́ àwòwà tí ò dá mọ́ ẹ, ìwọ tó bá fẹ́ lọ́kọ náà kan ní boyfriend kan, má lọ káàkiri, ìgbẹ̀yìn ẹ̀ kò ń ṣe kí ni, kò ń da. Bàbá mú fún wa nù àdẹ̀wò pé ó yẹ ká mú jáde torí pé kí ni ó wà lára nǹkan tó ń ṣẹlẹ̀ láyé ìsìn náà fún ọmọ obìnrin wa, ká lè kọ́gbọ́n bẹ̀ ń pé mo fine, mo fine, mo ṣe kíní. Ah, bàbá ní o máa rẹ̀ kó o máa rẹ̀ gbà, tó bá gún ẹgún ẹgún á sọ di kíni, wọ́n á sọ ẹ́ du pàǹtí. Ìfẹ́lódùn.
Kàmọ́rù o.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Ṣeríkì ẹgbẹ́ wọn o.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Aliaji Ramọ́ni o.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Tẹ́sọ̀rọ̀ ẹgbẹ́ o.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Ẹ̀yin tí nígbà tí ọlọ́ọ̀ ti ṣẹ́gun là látọ̀run Ọlọ́run.
Ọ̀la látọ̀run.
Aṣíwájú ẹgbẹ́ o.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Alábí bàbá Mukaila o.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Akọ̀wé ẹgbẹ́ wọn o.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Aliaji Múránà.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Lísà ẹgbẹ́ wọn.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Rábíù Babátúndé.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Rábíù Babátúndé.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Bọ̀dé bàbá ń tóyin o.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Ààrẹ lẹ́gbẹ́.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Aliaji Fatahi o.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Bàbá Àtàjù níní o.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Láti bàbá Kúdírà.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Àpèsìn ẹgbẹ́ wọn.
Wọ́n ti jẹ́ kí ọ̀la látọ̀run.
Ẹgbẹ́ ìfẹ́ lódùn wọ́n yege gbogbo wọn lókìrí oúnjẹ yàtọ̀ sí pákó ọlọ́lá lẹ́jẹ́.
Ẹ̀yin panṣágà tẹ̀sí rẹ̀, ẹ̀yin tẹ̀ ń ṣe pààrọ̀ wàá fẹ́ gba yín lọ́rọ̀ ṣe wá gọ̀rọ̀ yìí fàájì òpin ẹ̀sẹ̀ náà ìdúró yìí là wà ń bì, Ọláwálé wà ń bẹ̀ yẹn. Àwọn òṣèkà wa mọ̀ ń pa gidigidi ni ètò tó ń sọ rèé, àmúmọ̀ràn tó ń sọ eré ọdún kejì. Ẹ̀yin ìyẹn jókòó, ẹ̀yin babes ẹ jókòó, bàbá fẹ́ ṣe kí ni ó fẹ́ nìyí lọ́rọ̀, ẹ má gọ̀rọ̀ yín.
Pàjágà rántí ọjọ́ ọ̀la o. Pàjágà rántí ọjọ́ ọ̀la ó jẹ́rò ní ẹ ò kó tún bá.
Àwọn tó dára jù ẹ́ kí
Kí ni wọ́n pín? Gbogbo àwọn tó dára jù ẹ́ kí ni wọ́n pín? Ìwọ náà wọlé tẹ́sí. Ìwọ náà wọlé tẹ́sí. Nígbà tó bá mo ń sọ mo ń tọ́.
Àwọn tó kún ẹbí ẹni
Tí ó bá pè wọ́n wọ́n mọ̀ ẹ́ lójú. Wọ́n pè wọ́n ní títí ó inú ẹ̀ ń dùn. Ẹ ò mọ́ra Èkó, ẹ ò mọ́ra Ẹ̀gbá o, wọ́n tọ̀ ẹ́ ti pàṣára ni o.
Àwọn tó dára jù ẹ́ kí
Kí ni wọ́n pín?
Àwọn tó
Tó dára jù ẹ́ kí ni wọ́n pín? Ìwọ náà wọlé tẹ̀sí. Ìwọ náà wọlé tẹ̀sí. Nígbà tó bá kálá ojú mo ń sọ. Àwọn tó ń gùn ẹbí ẹ̀sìn tí ó bá pè wọ́n wọ́n mọ̀ ẹ́ lójú.
Ìyáálé ẹ jókòó, ẹ jẹ́ kó ọmọ yóò obìnrin jókòó pẹ̀lú yín kẹ́ máa kọ́gbọ́n.
Bàbá Ń gbàkúrà lóko ìwọ ń jìyà jẹ́ kán tá ẹ pa.
Àwọn tó dára jù ẹ́
Kí ni wọ́n fi gbogbo àwọn tó dára jù ẹ́ kí ni wọ́n fi? Ìwọ náà wọlé tẹ̀sí. Ìwọ náà wọlé tẹ̀sí. Nígbà tó bá kálá ojúmọ́ ṣá. Àwọn tó ń gùn ẹ́ bí ẹ̀jì tí ó bá pè wọ́n wọ́n mọ̀ ẹ́ ló. Àlàó.
Orí ìgbà ẹni tó wọlé lẹ́gà lẹ́gà láwálé wà bí kò sófo.
Ká ṣe sùúrù fúnra ẹni wẹ́rẹ́wẹ́rẹ́ láyé ń fẹ́. Ṣé torí ẹni ìyàwó kí ló ń jẹ́?
Kí ló gbé wájà? Olówó ẹ̀ kí n gbọ́dọ̀ kí.
Ìyàwó kí ló ń jẹ́?
Kí ló gbé wájà? Olówó ẹ̀ kí n gbọ́dọ̀ kí.
Àbí ẹ̀yin lọ́mọ lọ́jà? Àbí ẹ̀yin lọ́mọ lọ́jà? Tí wọ́n ń sọ pé wọn ò gbọ́dọ̀ polówó rárá. Adéwálé bá mi sọ sí.
Adéwálé ló fẹ́ bàbá dá sí, Láwálé ló máa bẹ̀ mí dá sí sí. Bàbá ní kí nìkan tẹ̀ ń tà tẹ̀ kí n polówó, kò yé mi o. Bàbá ní Adéwọlé bá mi dá sí, ẹ Láwálé tèmi tó bá mi dá sí, ọ̀wọ́n ta ló máa ń dédé tajà tó kí n polówó. Wàá lè gan ní kàmí lọ́wọ́ tán, ẹ fi wọ́n ṣẹ́ sórí WhatsApp o. Bàbá ló sọ wípé ẹ̀ ń tajà, ẹ̀ ń polówó, ẹ bá dá sí. Ọ̀wọ́n ta ni ẹ mọ̀ pé àwa ṣẹ̀ ń àwòyá, ẹ bá dá sí ẹ torí Ọlọ́run. Ṣó wọlé?
Wá táwọn ṣe rọ́pò àmọ́ tó kù ọmọkùnrin ṣùgbọ́n. Ó dúró níbí ó Ìjà sílẹ̀.
Àwa kan fẹ́ dúró. Àsọjọ ẹ̀ ló máa ń dájà sílẹ̀.
Àmọ́ dúró níbí ó àtọ́jú ọ̀rọ̀ ló ń díjà sílẹ̀.
Bóyá tá a bá sọ díẹ̀.
Bàbá sọ díẹ̀ bóyá ayé wọn o. Àjọjù ọ̀rọ̀ ló ń díjà sílẹ̀. Ọlọ́pàá ní kí lájẹ́ mo dúró níbí ó. Àtọ́jú ọ̀rọ̀ ló ń dájà sílẹ̀. Bàbá sọ díẹ̀ bóyá ayé wọn o.
Ẹni bó sọ lè ní pé a gbé sókè ní high temple yẹn, a jẹ́ kó lọ sókè díẹ̀ la fún bàbá wa nígi lájẹ́ apá àgbàlagbà ẹ̀ talent pọ̀ ẹ̀. Wọ́n ní a lè fi bàbá, a lè fi wé Fẹlá pé a wọ́n burú gan láwùjọ, àmọ́ tó bá ń sọ pa talent, tó bá ń sọ ń pa ọgbọ́n, tó bá ń sọ ń pa orin, kò sí nǹkan kan wà ń bẹ̀ gidi. Wọ́n lẹ́tí kó jẹ́ yìí omi tuntun ti rú àwo tó ti pẹ́ tó ti pẹ́ tó ti pẹ́ ni. Ẹ wo bó ṣe make sense, bó ṣe wọlé sí. Ẹ̀yin bàmá màmá ẹ tó bá ṣe gbádùn ẹ̀ sórí WhatsApp, ẹ jẹ́ àmọ́. Tó bá fẹ́ ká tún bá yín mú wá sí, ẹ jẹ́ àmọ́. Ẹ wá dọ̀ pé bó ṣe ń lọ. Àwọn ìmọ̀ràn ṣẹ́ ti kọ́ bàbá mú fún àwọn obìnrin, ó fún wọn tiwọn, ó fún àwọn ọ̀dọ́, ó fún wọn tiwọn. Oníkàlùkù ṣe kí ni orí tiẹ̀ mú, ó tún kí bàbá Yusuf Ọlátúnjí kílẹ̀ tún fẹ́. Kò sétò tẹ́lẹ̀ irú eléyìí ju pé ní fàájì òpin ẹ̀sìn lọ́wọ́ amóhùnmáwòrán àṣà wa èdè wa náà ni. A dúpẹ́ lọ́wọ́ yín, a ti dárúkọ ọgbọ́n yín, gbogbo ẹ̀yin tẹ́ kópa yẹn torúkọ yín jáde, ẹ̀yin tẹ́ bá ọmọ ẹ bè lọ pé sórúkọ mi ò sí bẹ̀, àmọ́ ẹ rí lára àwọn ọjọ́ yẹn náà lórí ẹ ṣe wò, bóyá ẹ ti wò ni, bóyá ẹ táwọn máa rí fàájì òpin ẹ̀sìn náà lèyí tó ń sọ lórí amóhùnmáwòrán nígbà tí àṣà wa èdè wa. Adúpẹ́ lọ́lọ́run pé ètò ni ó lọ dáadáa bá ṣe fẹ́, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fáwa, ọpọlọ ta fi ń gbé wa kò ní dàrú, ọpọlọ tí yín náà ò ní dàrú, Nàìjíríà kò ní ṣe kí ni, kò ní lè mọ́ wa, a ó ṣe ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ ọdún láyé. Èjìrò yìí làwọn ọba máa wà níbẹ̀, Láwálé àbúrò mi tó gbá skin náà wà níbẹ̀ yẹn náà. Fàájì òpin ọ̀sẹ̀ náà ni a tún rí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, same time, same venue, same pen pen.
Lọ́jọ́ wípé afẹ́ sinmi, ilé ẹja yìí tún yí kọ́ yọ́yọ́. Ilé ẹja yìí tún yí kọ́ yọ́yọ́. Ó fi sún ilé ọba jẹ, dáyámánù ló yẹ ká fi wé. Ilé àwọn màmá kan. Gbogbo ẹni tó ń kọjá lọ ló ń ṣàdúrà fọmọdúbà nírẹ́.